Ìbà Ọlọ́run, ẹ̀kálẹ́. Àwọn àgbààgbà alátẹnujẹ ilẹ̀ Yorùbá fẹ́ dalẹ̀ nítorí owó Fúlàní ní pírẹsidẹ́ǹtì Yorùbá Nation àti Evangelist Guru Maharaji bá sọ wípé ó dá àwọn lójú wípé àgbà tó bá dalẹ̀ kò ní dalẹ̀ tọmọtọmọ. Ah, ṣé kìí ṣèpè nìyẹn? Anyway, ẹni tí ò ṣe ń pè pé ò lè mú. So happy birthday to you, Ọláyẹmí Òpó Ọ̀sùn, the great rumour. Tí o bá ń gbọ́, gbogbo ọmọ ẹgbẹ́ TAMPAN àti Abọ́lájí Amúsàn, the president, ló ní ká kí ẹ pé ìgbà ọdún ọdún kan ní, long life and prosperity. O ò ní kú, ọkọ rẹ ò ní kú, àwọn ọmọ náà ò ní bọ́ sọnù lọ́wọ́ yín. Ẹ kú ìpalẹ̀mọ́ sinimá Silver Pants tí gbogbo ayé ń retí. Tó ìkókó inú ìwé ìròyìn kúmọkùmọ ó ń tẹ̀ síwájú. Iléeṣẹ́ Matrix Homes and Properties Limited ló ṣe onígbọ̀wọ́ ìròyìn kúmọkùmọ ti ọ̀sẹ̀ yìí. Ẹ wá bá wa dòwò pọ̀. Ṣùgbọ́n ìròyìn kúmọkùmọ ni ó sọ bẹ́ẹ̀ o. Davido ń bínú sí iléeṣẹ́ Fàájì FM. Ọmọ bàbá olówó sọ wípé kí ni ìdí àti ìtumọ̀ tí iléeṣẹ́ rédíò náà kò fi play orin Barrister ní ọjọ́ ìkómọ Táyé Currency. I wonder o. Àáfàá Rebecca ní orúkọ mi. Tó ó wù ní kí a pa ajá kí a dín jẹ. Àwọn mùsùlùmí tí wọ́n gbààwẹ̀ lọ́wọ́ tí wọ́n wà ní Mecca àti Imura ni wọn kò jẹ́ o. Tó bí ẹ bá ń gbọ́, gbogbo ẹ̀yin mùsùlùmí, iléeṣẹ́ Matrix Homes and Properties Limited ló sọ wípé Ramadan Kareem. Tó yòókù tún di ní ọjọ́ 7 bí mo ti wí lẹ́ẹ̀kan. Imú yín ni kí ẹ máa fi yín o.